Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé mo fẹ́ play program kan fún yín láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ baby mama Mohbad. Àwọn èèyàn wo ni wọ́n sọ pé wọ́n bí ọmọ síta fún Mohbad? Topic yẹn ń ṣe lénìí. A ti sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn rí, nípa Mohbad baby mama, but àwọn nǹkan míì jáde tó jẹ́ pé kò ń ṣe ọ̀rọ̀ ìní. Ṣé wá rí ẹ̀yin tẹ́ bá máa bá wa dá sọ̀rọ̀ yẹn, ẹ láti tún program yìí wò. Mo fọlọ́n bẹ̀ yín. Ṣe rí, ẹ láti fi ọ̀rọ̀ yẹn ṣe ọ̀rọ̀ sùnùkùn tó jẹ́ pójú sùnùkùn la fi máa ń wò. Ẹ láti fọ̀rọ̀ yẹn ṣe ọ̀rọ̀ sùnùkùn tó jẹ́ pé ojú sùnùkùn la fi máa ń wò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé wa tinútinú, tọkàntọkàn, Mohbad baby mama tá a treat ń jò ní, mo máa replay ẹ̀ sìn. Mo fẹ́ kẹ́ ẹ tún wò láti bẹ̀rẹ̀ dópin. Program bọ́ lórí ẹ̀ tó bá di lọ́la. So ní tẹ́ bá rí ń bí lẹ máa gbé wá bá wa, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé orí live la máa wà láti discuss it fully, but mo fẹ́ kó jẹ́ pé ẹ kọ́kọ́ tún program yìí wò náà. Tẹ́ bá ti tún wò, mo fẹ́ kẹ́ ẹ pick àwọn point, kẹ́ ẹ dẹ̀ jot àwọn point tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ó wà very very important. Òun ni mo fi ní pé kẹ́ ẹ replay ẹ̀ fún yín. Yes, ẹ kú kalẹ̀. Tó ẹ gbọ́, ta ló bímọ fún Mohbad tó gbọ́mọ wálé? Ta ló bímọ fún Mohbad tí wọ́n ló gbé ọmọ wálé? Ọ̀rọ̀ tuntun rèé o. Ọ̀rọ̀ yẹn ń jà ràn ìràn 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 ìràn. Mo máa ń sọ kinní kan fáwọn èèyàn. Àwọn èèyàn ń pè mí, wọ́n ń bi mí, wọ́n ń pè mí, wọ́n ní Mr. Quadri Hamzat, ẹlẹ́ẹ̀kẹrin òun lọ̀rọ̀ tá a fẹ́ sọ fún yín. Wọ́n ní kí ló dé tí a bá wọn sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ ọmọ tí Mohbad bí síta. Àkọ́kọ́, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, mo gbọ́ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi gbígbọ́ ṣaláìgbọ́. Mo gbọ́ àwọn nǹkan tí mò ń sọ yìí, mo ṣe bí ìgbà tí mi ò rí. Mo gbọ́, mo ṣe bí ìgbà tí mi ò gbọ́. Mo rí, mo ṣe bí ìgbà tí mi ò rí. Gbogbo bí wọ́n ṣe ń bi mí tó, wọ́n ní kí n bá wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ obìnrin tó gbé ọmọ wálé pé òun bímọ fún Mohbad. Wọ́n ló dẹ̀ sọ pé ìgbà tóun sọ fún Mohbad pé òun bímọ àbí òun lóyún, yes, ìgbà tóun sọ fún Mohbad pé òun lóyún, wọ́n ní Mohbad, wọ́n ló sọ pé Mohbad sọ fún òun wípé kóun keep a secret láàrin àwọn méjèèjì, pé torí òun ò fẹ́ kí nǹkan tí ò dá ó ṣẹlẹ̀ sóun. Ó láwọn fact kan tá a fẹ́ mú wá fún yín bẹ́ẹ̀, tàbí kí n sọ fún yín pé ó láwọn nǹkan tá a fẹ́ discuss bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yẹn. A gbọ́, a dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tá a bá ń sọ, ó máa ń tan ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ sí ojú àwọn èèyàn, ó máa ń jẹ́ kí ẹlòmíín ronú lọ síbi tí kò ronú lọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ làwa náà dẹ̀ máa ń gain lára gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa náà. Àwa gangan tó máa ń gain, torí gbà míì wà tí pé nǹkan míì, àwa gan lè má tí ì rí nǹkan míì tó jẹ́ pé ẹ̀yin lè máa kọ́kọ́ rí. A lè má tí ì gbọ́ nǹkan míì tó jẹ́ pé ẹ̀yin lè máa kọ́kọ́ gbọ́, látàrí pé ẹ máa ń pè wá, àbí gbogbo ẹ̀yin tẹ́ máa ń send voice note pé Mr. Quadri Hamzat o, nǹkan báyìí tí báyìí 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 gbọ́, nǹkan báyìí ṣe ti gbọ́. Meanwhile, àwa gan lè má tí ì gbọ̀ngbà yẹn, but tí tẹ́ bá wá sọ yẹn fún wa, kó tó di pé a máa tiẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀, a máa kọ́kọ́ ṣe findings. Eléyìí tó bá ti sure tari pé ó wà authentic, a máa sọ straight away. But eléyìí tá a bá rí i pé kò sure, àbí tá a rí i pé kò sí evidence kan ń bẹ̀ lọ títí, ìyẹn lẹ́rí pé a máa ń slow kó tó di pé bóyá a sọ nǹkan kan pa ẹ̀. Tó ẹ tó káàbọ̀ sórí ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, inú ilé agodo QH Broadcasting House tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà láti mú wá fún yín, tá a dẹ̀ sọ fún yín pé kò ní sí o. Bó ṣe ń lọ, àníjẹ́ kó rẹwà, kò sú wa, kò dẹ̀ ní rẹwà. Bá a dẹ̀ ṣe ní kò ní sú wa yẹn, ẹ gbà pé kò ní sú wa náà lásán yẹn, kò dẹ̀ ní rẹwà láṣẹ Èdùmàrè. Tó ẹ já wọnú ètò lọ ayé, ẹ kí àwọn aráalé.
Ẹ jẹ́ ká máa kí wa pátápátá pé a kó àsìkò yìí, pé a tún ti dé náà nìyẹn, ká tó jọ gbé àǹfààní ètò, ká tó jọ gbé lárugẹ, ká tún mọ tó tún ṣẹlẹ̀, ká tó fi tó yín létí ibi tọ́rọ̀ dé, níbi tọ́rọ̀ ń lọ. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí Ayé Bọ̀bọ̀ kí oṣù rẹ̀ ńlá wa. Bá a ṣe máa ń sọ fún yín pé iléeṣẹ́ tá ti máa ń gbé àṣà wa lárugẹ, tá ti máa ń gbé ìṣà wa lárugẹ lédè wa pẹ̀lú Yorùbá wa, gbogbo tó bá ń lọ yálà lórílẹ̀‐èdè Nàìjíríà ní àbí ní gbogbo àgbáyé, tá ti mọ̀ yànnà náà wò níléeṣẹ́ tá a wà yìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ ṣeun nítorí pé ẹ wà ń bẹ̀ fún wa. Quadri Hamzat òun náà ló kọ mi. Tó ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ tí a máa yiri wò Ariwo kan lọ nígboro tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe nǹkan tó yẹ ká dáadáa àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó jẹ́ pé bí a ṣe ń sọ, àwọn èèyàn náà ń fọkàn bá wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín láti máa type ẹ̀, "Justice for Mohbad". Ẹ má jẹ́ kó sú yín rárá, ẹ dẹ̀ má jẹ́ kó rẹ̀ yín, "Justice for Mohbad". Now, kí ló ń lọ nígboro ni pé ẹlẹ́ẹ̀kẹrin rèé táwọn èèyàn máa pè mí pé kí ló dé. Wọ́n ní QH Radio, àwọn mọ̀ pé a máa ń sọ òtítọ́. Wọ́n ní kí ló wá dé tí a bá wọn sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ obìnrin tó gbọ́mọ wálé fún Mohbad. Wọ́n ní kí ló dé tí a mẹ́nu lọ bí ọ̀rọ̀ ìyàwó àbí girlfriend tí Mohbad ní tó bímọ fún síta. Mo gbọ́ lákọ̀ọ́kọ́, mo gbọ́n etí nù. Mo tún gbọ́ látọ̀dọ̀ ẹlòmíì lẹ́lẹ́kejì.
Ṣe fi gbọ́ ṣaláì gbọ́.
Mo tún ṣe fi gbọ́ ṣàlàyé gbọ́. Mo tún gbọ́ lẹ́ẹ̀kẹta. Gbàtà di lẹ́ẹ̀kẹrin, mo rò pókè ẹni tó rán níṣẹ́ làbẹ̀rù.
Àìbẹ̀rù.
Àìbẹ̀rù ẹni tí a jẹ fún pé ibi tọ́rọ̀ dé dúró yìí o, àfi ká sọ síta. Tá a bá kúkú sọ, kúkú sí ẹni tí ó mú wa sí pa ṣe sọ. Nígbà tá a ní sọ̀sọ̀ kú sọ. Òun la fi máa ń tẹnumọ́ lórí ètò ìpín ní tiwa o. Ọ̀rọ̀ tí ò bá dá wa lójú, àní sọ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n a máa gbé wá sórí ètò fún gbogbo ẹ̀yin ẹ̀ pé kájọ discuss ẹ̀. Gbogbo tó bá ti wá ń jẹ́ èrò ọkàn tiyín náà, ẹ ṣáà máa fi sí under comment section. Ayé, kí la lè sọ pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Wọ́n lóbìnrin kan gbé ọmọ wá, wọ́n ló lóun bímọ fún Mohbad. Àwa ò sí Nàìjíríà, ojú wa ò tó, but a gbọ́dọ̀ discuss ẹ̀ pé tó bá jẹ́ pé lóòótọ́ lóbìnrin kan gbé ọmọ wálé, because tó bá jẹ́ pé náà la máa lò tó rà wá ò sí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mo ti rí obìnrin yẹn sìn ni máa lè sọ pé à, obìnrin ìgbọ́ ọmọ wa nǹkan báyìí ló sọ, but èmi ò rí ẹni yẹn, mi ò dẹ̀ tí ì gbọ́ kankan látọ̀dọ̀ onítọ̀hún. Tó bá wá jẹ́ pé lóòótọ́ lẹnìkan gbé ọmọ wálé báwọn yẹn ṣe ń sọ, kí ni nǹkan tẹ́ lérò pé ó yẹ kó jẹ́ line of action àwọn òbí àbẹ̀bí àbí àwọn ọlọ́pàá lórí ẹ̀?
Ẹ ṣe, olóòtú, fún ìbéèrè tí ẹ béèrè yìí. Ní alákọ̀ọ́kọ́, inú mi dùn pé ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kì í ṣe pé ẹ gbọ́ gbogbo bí wọ́n ṣe ń pè yín àbí gbogbo àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ nípa pé obìnrin kan gbọ́ ọmọ wálé, nípa ọmọ Mohbad. Inú mi dùn pé ẹ fi yé wọn pé kì í ṣe gbogbo tí à ń rí àbí tá à ń gbọ́ la máa gbé jáde lórí afẹ́fẹ́. Èyí tó bá jẹ́ òótọ́ àbí tó jẹ́ òótọ́ ọbẹ̀ la máa gbé jáde, La dẹ̀ máa discuss fẹ́yìn láti mọ̀ pé bó ṣe ń lọ nìyí, torí ọ̀rọ̀ tábà sí rárẹ̀ dájú, àlè dédé gbé jáde ní iléeṣẹ́ QH Radio, torí pé iléeṣẹ́ yìí ni ọkàn àwọn yẹn balẹ̀ lórí pé ibi táwọn ò ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí.
òun làwa la máa gbé jáde. Wọ́n mọ̀ pa lórúkọ tá a fẹ́ protect.
So nípa ìbéèrè tẹ̀bí, olóòtú, wẹ́ a lè sọ pé bẹ́ẹ̀ lórí, a lè sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Nínú àwọn ọ̀rọ̀ mi tí mo ti máa ń sọ, mo máa ń sọ pé ikú Mohbad yìí, ó dàbí igi èso tán gbìn tó wá jáde tó wá ń ta kiri. Mo sọ ní bóyá lórí ètò lónìí, bóyá lánàá, ni pé ọ̀rọ̀ ikú Mohbad, ó ń ta kiri kiri, àmì tí ó tún jáde lọ́la báyìí.
Àtúnmí tí ó jáde lọ́la.
Àmì tí ó tún jáde lọ́túnla. Bẹ́ẹ̀. Nípa ọ̀rọ̀ pé wọ́n gbọ́mọ wálé fún Mohbad, tẹ̀bí pé ṣé nǹkan gidi ni àbí
Pé tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n gbé wá bẹ́ẹ̀.
Bó bá jẹ́ èèyàn 20 gan ló wá tó gbọ́mọ wá, ebi lálàkọ̀kọ́ yóò jẹ́ nǹkan tó ń banú òbí jẹ́ pé ìgbà tí ọmọ àwọn kú tán ni wọ́n ń gbọ́mọ jáde pé wọ́n bímọ fọmọ àwọn.
Wọ́n bímọ fún ọmọ wọn síta.
Lọ́nà ọ̀nà tó pọ̀ ló pín sí o.
Ok, ẹ ṣáà wò.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n á tún wò wípé àbí torí pé wọ́n ti ń dáwó fún àwọn èèyàn, ti ń dáwó, àwọn ẹlẹ́yinjú àwọn ti ń dáwó Ọmọ tí Mohbad bí.
Ok, tó ń dáwó fún ọmọ tí Mohbad bí yẹn. Liam.
Ìkẹta náà dẹ̀ ní wọ́n discuss ọ̀rọ̀ Mohbad ní house.
Ok, ní House of Assembly.
Wọ́n sọ débi pé àwọn orin ẹ̀ tí ó ti jáde àti tó ti jáde, wípé wọ́n gbọ́dọ̀ put seal lé lórí pé àwọn owó tó ń bá jáde níbẹ̀, wípé kan make sure owó yẹn, wọ́n gbọ́dọ̀ dábàá tẹ̀ sí kán fi tọ́jú ọmọ Mohbad, kán má jẹ́ kó yẹn lọ sínú industry àbí kí manager kankan náwó yẹn.
Ah, ẹ gbọ́dọ̀ bá wa tàn mọ́lẹ̀ sí yẹn dáadáa ká gbọ́, because mi sì gbọ́ nípa ẹ̀ tẹ̀sán yẹn ṣá.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní pé àwọn owó tó bá ń jáde, àwọn orin tí Mohbad tó ti ṣe jáde, tó ti jáde tí wọ́n ti drop.
Ẹ gbọ́dọ̀ bá wa tàn mọ́lẹ̀ sí. Eléyìí tó yẹ pé ó ti ṣe é ṣùgbọ́n wọ́n ti drop ẹ̀.
Wọ́n ti drop ẹ̀. Ipe owó tó bá ń pa lórí ẹ̀, ipe wọ́n gbọ́dọ̀ ṣe àkáǹtì fún pé owó tó gbọ́dọ̀ fi tọ́jú ọmọ Mohbad ni pé àwọn dẹ̀ gbọ́dọ̀ fight justice fún un. Látàrí ẹ̀, ó lè jẹ́ pé a sọ pé bóyá torí ẹ̀ náà ṣe ń gbọ́mọ wá o.
Ìyẹn ní House of Assembly.
Ní House of Assembly nìyẹn o. Ó wá lè jẹ́ torí ẹ̀ ní ẹlòmíì lè jókòó kó wé pé ah, Ìfàlélẹ̀ yìí, torí kò sí tí ò lè ṣẹlẹ̀.
Ìfàlélẹ̀ yìí.
Ẹlòmíì lè wé pé ah, ìfàlélẹ̀ ká arrange pé wá Jẹ́ ká ṣe báyìí. Tó bá dẹ̀ jẹ́ lọ, Tó bá dẹ̀ jẹ́ lọ, 70-30, 60-40, 50-50, try luck ẹ o.
Ọlọ́run kò ṣe ẹni onítọ̀hún ti kú. Try luck ẹ wò.
A lè sọ pé ẹni tó gbọ́mọ jáde ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wọ́n ní tá a bá ro nǹkan síwájú, ká tó ro padà sẹ́yìn. Béèyàn 20 gan bá gbé ọmọ wá, fine, àwọn ẹbí Mohbad wọ́n á tẹ́wọ́ gbà wọ́n on one condition náà ni.
Ok, ó ní condition.
Condition tó dẹ̀ ní ni pé òyìnbó ti sọ ayédèrò. Ìtọ́dẹ̀ sọ dẹ̀rọ̀ ni pé wọ́n máa ṣe DNA test.
Ah, ah,
DNA test ló máa mú result jáde pé ah, ọmọ tẹ́ ẹ gbé wá lóòótọ́ lóòótọ́ o, ọmọ ìlérí Olúwa ni. Ètò ẹgbẹ́ wa o, ìlérí Olúwa kọ́.
Eléyìí kò ṣe o.
Tó bá ní pé ẹnìkan gbọ́ wọn fún Mohbad, artist ni Mohbad, popular artist ni, so a lè sọ wípé bóyá obìnrin kan ló bá bímọ pẹ̀lú, a lè sọ pé obìnrin kankan lifestyle Mohbad, torí yóò láwọn kankan ìkọ̀kọ̀ tó náà ṣe tí bóyá ìyàwó nílé gan ò mọ̀.
Tàbí tó lè má hàn sẹ́nikẹ́ni.
Nínú ọ̀rọ̀ tí ẹ gbé jáde wípé nígbà tó ọmọ yẹn sọ pé òun lóyún fún Mohbad àbó òun bímọ fún Mohbad, Mohbad ní kó jẹ́ nǹkan àṣírí láàrin àwọn.
Ẹ wọ́n lé ọmọbìnrin yẹn sọ pé Mohbad nìkan jọjá sí.
Bẹ́ẹ̀ni Bóyá òótọ́ ni Mohbad sọ o, bóyá òótọ́ kọ́ o, ojú Ọlọ́run nìkan ló hàn sí, torí ẹ tá a sọ̀rọ̀ ẹ̀, ó ti dẹni ilẹ̀.
Ó ti dẹni ilẹ̀. Kí ló dùn tó pé kó jẹ́ pé kó kàn dìde pé òun ṣe prank ni.
Pé báyìí ni àbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n gbogbo tó pamọ́ sáwọ̀ ẹ̀dá, ojú Ọlọ́run bá nìkan ló tó. So lóòótọ́ ojú Ọlọ́run bá nìkan ló tó, ṣùgbọ́n n táwọ̀ ẹ̀dá náà lè mọ̀ sí ni pé kàn lọ ṣe DNA test.
Pé bójú Ọlọ́run ṣe tó, kójú tiwa náà tó.
Ká má gbàgbé pé ẹni tó jáde yìí bá fẹ́ bá a kọ, ẹlòmínú ó jáde o. Olóòtú, ẹlòmíì ó jáde ipe ah, ẹ Mohbad dé tèmi náà o, ó dé result sóyún. Yes, ààrẹ tí ó jáde dáadáa, torí pé a sọ láti lẹ pé àwọn nǹkan kó mọ̀ ta jáde nínú ọ̀rọ̀ Mohbad, àìmọye àìmọye àwọn kan tí ó mọ̀ ta jáde. Ọlọ́mọdé àrí láburú. Ẹ tó bá ti ní issue pẹ̀lú èdè àìyedè gan tó jẹ́ ọ̀rọ̀ lásán ló sọ sí Mohbad, tó máa gbé tape ẹ̀ jáde, wọ́n á tún mú nǹkan mi jáde pé ẹni dẹ̀ sọ báyìí ipe báyìí máa ṣẹlẹ̀ sí Mohbad.
Pé ẹ tó jẹ́ ká tún wo ọ̀dọ́ tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, ipe ẹ jẹ́ ká tún ọ̀dọ̀ tiẹ̀ náà. Even mo rí fídíò kan tó ń já tó lórí YouTube tí ẹnìkan tó bá Mohbad tẹ́jọ collabo orin.
Ok, wọ́n jọ, àwọn méjì jọ collabo nù orin.
Wọ́n collabo orin. After 12 days tó collabo orin yẹn ni Mohbad kú. Táwọn ẹ̀ ti ń sọ pé tí orin yẹn bá jáde o, bọ̀bọ̀ yẹn kó má da owó ẹ̀ nìkan náà, because wọ́n gbọ́dọ̀ pín owó yẹn sí 50-50 ni.
Ó kàn jẹ́ pé
Mo sọ pé ọ̀rọ̀ Mohbad yóò máa ta jáde láti ibìkan síbìkan.
láti ibìkan Gba ibìkan bọ́ síbìkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ́ tẹ ẹlú tẹ ń sọ yẹn, ṣe ìgbà mi wà tẹ bá fẹ́ invite artist, ìgbà mi wà tí yẹn ti máa sanwó fún artist, bóyá wọ́n máa wá bí irú owó ọmọkùnrin yẹn léèrè pé agreement wo ló wà, ṣe pé kó wáyé pé bóyá o ti sanwó fún Mohbad. Ìmí wà bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá yẹ pé kò tí ì sanwó fún, ó mì pé owó tó bá ń jáde ńbẹ̀, Wọ́n gbọ́dọ̀ jọ máa pín ní.
Wọ́n á jọ pín yín.
Náà ibi tọ́rọ̀ wá lọ báyìí, tí ẹni tó gbọ́mọ wá tó bá sọ pé ní family àwọn ò kì í ṣe DNA nǹkan, Tó wá sọ pé kán wojú ọmọ yẹn pé ṣe bí wọ́n rí pé ó jọ Mohbad.
Ah, olóòtú. Ẹ olóòtú, olóòtú, jẹ́ ká tẹ́ tí irú obìnrin bẹ́ẹ̀ bá lè gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde pé nílé àwọn Kò sí irú orò tán lè ṣe nu ilé èèyàn tó rọ aṣọ pé kẹ́ ẹ má ṣe DNA test àti irú bẹ́ẹ̀ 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 rí.
Pé òun fọlọ́ ń búra o tó sì pé wàláì.
Taba flashback nígbà ayé olóògbé Chief MKO Abiola, wọ́n nígbà tí ìgbà tí MKO Abiola náà kú, àìmọye àwọn tó ń gbọ́ ọmọ wa.
Tẹ́ gbọ́mọ wá.
Bàbá Abiola ló lọ́mọ, Abiola ló lọ́mọ. At the end of the day, wọ́n ní ká lọ ṣe DNA test. Ìgbà tó dẹ̀ lọ ṣe DNA test, ẹ̀ tí ètò jẹ́ ti bàbá Abiola, ó jẹ́ ti bàbá Abiola.
Torí lóòótọ́.
Tó dẹ̀ rí àwọn tó dẹ̀ ṣeré wá náà Wọ́n ṣeré padà náà ni.
eléyìí tó dẹ̀ ṣe pé copycat ni.
So ẹ yí pé wọ́n á gbé ọmọ wá sílẹ̀ àwọn Mohbad pé ó bímọ síta o, èyàn bímọ síta kì í ṣe crime. Ẹni tí ò lókìkí gan bí ìlérí Olúwa gan, wọ́n bímọ tó pọ̀ ìyapa síta. So eléyìí ò gbọ́dọ̀ jẹ́ shock sí wa.
Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó tuntun.
Àbí kó jẹ́ tuntun sí wa. Ṣùgbọ́n àwọn tí wọ́n àwọn tó ń jẹ́ kí ó yẹ àjẹkọ̀dí pé ẹ bá wa treat ọ̀rọ̀ yìí o, wọ́n gbọ́ mọ́ wá bá Mohbad, wọ́n gbọ́ mọ́ wá bá Mohbad nílé.
Wọ́n ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́ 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 tipẹ́.
Wọ́n ti ń sọ tipẹ́ bọ́, kì í ṣe crime.
Wọ́n ló yẹ ká ti bá wọn treat ẹ̀ pé Wọ́n ló yẹ ká ti bá wọn treat ẹ̀ lórí program pé ó bímọ síta.
Tó bá bímọ síta. Lọ́dọ̀ tèmi o, Tó bá bímọ síta o, l'opinion tèmi o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Bàbá adúpẹ́ ni tó bá bímọ síta.
Tó bá bímọ síta, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ebi kan nìyá bí tó sọnù.
Bígbà téèyàn gbin àgbàdo ẹyọ kan.
Ìkànnì àbí tó sọnù, ó dẹ̀ ti lọ́mọ kan lẹ̀ tá à ń pè ní ọmọ Mohbad. Tẹ́lẹ̀mẹ́nà bá dẹ̀ tún yọjú tó ní àwọn jọ bímọ pọ̀, tó dẹ̀ lọ ṣe test, Tó lè jẹ́ pé ọmọ Mohbad ni, ó yẹ ká tún dúpẹ́ lọ Ọlọ́run pé Pé ìyá lóòótọ́ ó ti sọ ẹkún tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹkún ẹ̀ yóò wá padà di ayọ̀ pé ọmọ ẹ̀ Mohbad kú, ọmọ méjì ló yọjú.
Ọwọ́ ẹ̀kọ́ ọ̀mù náà ni.
Tó wá dẹ̀ tó jẹ́ 20 náà ló yọjú, tó ṣe DNA test tó jẹ́ ọmọ Mohbad, á jẹ́ pé àdúpẹ́ lọ Ọlọ́run.
À ń wo àǹfààní tó wà nínú bó ṣe ń gbọ́mọ wá yẹn, pé ó pay fún family.
Ó pay for family.
Pé bí wọ́n ṣe ń gbé ọmọ wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́tẹ̀ ọ̀rọ̀ mi wà tí pa tó gbọ́dọ̀ wo ẹ̀gbẹ́ yẹn náà.
Ó tún wá léwu fẹ́ tó ń gbọ́ ọmọ wa o.
Ìyẹn tiẹ̀ wá dùn yìí.
Tó bá jẹ́ pé ọmọ tá ń gbé wá tí result bá lọ jáde pé àwọn kọ́ làwọn lọ́mọ.
Ìyẹn dùn yìí. Àǹtí wa kan bẹ̀, ó wùwà kan, mo á sọ fún mo ní tó ṣe ò dáa. Àǹtí ó ní ẹ ń tẹ̀ ṣe ò dáa, ẹ gbàdúrà àkọ́kọ́ yín fẹ́ yàwó lé yín. Àwọn ní lórúkọ Jésù, Ọlọ́run ní jẹ́ káwọn rí. Ẹ gbàdúrà àkọ́kọ́ yín kí ọkọ yín fẹ́ yàwó lé yín. Wọ́n ní bẹ́ẹ̀ ni, but ọmọ yín ti marry, ó ti fẹ́ yàwó. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kódò ó ti bímọ. Ọmọbìnrin tó wá lẹ́ẹ̀kan yẹn tó lóun lóyún fọmọ yín, ìtẹ́ máa ń sọ fún wa ni pé tí ọkọ yín tó bá fẹ́yàwó lé yín, ẹ lọ́jọ́ yẹn ẹ kẹrù kúrò lé ní, tàbí kẹ́ ẹ para yín, tàbí kẹ́ ẹ pa òun. Mo ń ṣe rántí wọn làwọn rántí. But ọmọ yín tó jọkùnrin ó ti marry, ó dẹ̀ ti fún ẹlòmíì lóyún. Ẹni tó dẹ̀ fún lóyún dẹ̀ wá ń kí yín, ẹ dẹ̀ ń gbà, ẹ dẹ̀ bínú. Ẹ fẹ́ kọ́kọ́ yín fẹ́yàwó lé yín, ṣùgbọ́n ẹ gbà kọ́mọ yín fẹ́yàwó mi. Kí ló dé tẹ̀ fi sọ pé torí pé ọmọ yín fẹ́yàwó mi kẹ́ẹ̀kọ́ lọ́mọ? Ẹni tọkọ bá fẹ́yàwó mi, ẹ kọ̀ sílẹ̀, ṣùgbọ́n ọmọ tí yín tó jọkùnrin òun fẹ́yàwó mi, ẹ kọ́ lọ́mọ. Ṣé ẹ rí pé ẹ ti ṣe pàṣíà? Ibi tí mò ń lọ bẹ̀ ni pé ewu wo ló wà ń bí ọ̀rọ̀ yẹn fún ìyàwó Mohbad? Bínú àwọn ẹbí bá ṣe ń dùn pé ọmọ ń di púpọ̀, báwo lẹ ṣe rò pé yóò rí lọ́kàn ẹ̀ tó jẹ́ ìyàwó fún Mohbad?
Ibi tí mo mọ̀rọ̀ mi bọ̀ gan-an nìyẹn, olóòtú. Lọ ní ibi tẹ́mi tó kọ́kọ́ fẹ́ darí ọ̀rọ̀ yẹn sí ni pé ṣé kìí ṣe pé bóyá àwọn kan wọ́n lọ arrange pé ẹ̀ káwọn lọ gbé ọmọ wá fún Mohbad, látàrí pé ọ̀rọ̀ tó ń já ìrìnrìn lọ́wọ́ pé Sam Larry ló lọ́mọ tí ọwọ́ ìyàwó Mohbad.
ó wà lọ́wọ́
Tó bá ti wá jẹ́ pé ọmọ tó wà lọ́wọ́ ìyàwó Mohbad, ọmọ Mohbad ni, ẹ̀já gbà pọ̀ ọmọ Mohbad ni. Ṣùgbọ́n ìyàwó Mohbad tóun ti wòye pé gbogbo àǹfààní tí ó jáde lẹ́yìn ikú Mohbad àtowó tó bá kó jọ, tó contribute jọ pé kò fi tọ́jú ọmọ òun náà rí nǹkan dìmú tó fi tọ́jú ọmọ. Ṣùgbọ́n ní tó bá tó wá di pé èèyàn méjì, èèyàn mẹ́ta ń jáde síta, kájà mọ́ sọ pé èèyàn ti ẹ̀ jáde síta, kákọ́ street tó wà lẹ́ pé ẹnìkan ti jáde síta báyìí pé ọmọ Mohbad ni, tó máa lọ treat, tó lọ ṣe DNA test, tó lọ result pé lóòótọ́ lóòótọ́ o, Mohbad ló lọ́mọ. Ìyẹn ni pé inú ìyàwó Mohbad ò ní dùn pé in tó jẹ́ nǹkan tèmi nìkan tó yẹ kí n máa dá pín kí n máa fi tọ́jú ọmọ, ìyẹn ti ṣó pé wọ́n pín fáwọn bíi méjì ní o.
Àbí mẹ́ta tí wọ́n wájú méjì lọ.
Àbí mẹ́ta. Ṣebí kan ló ṣe ẹ̀wà tá à ń tírìtì lọ́wọ́ báyìí, àti mi tí ó yọjú lọ́la, àmì tí ó yọjú lọ́túnla. Ṣùgbọ́n ewu tó wà bẹ́ẹ̀ náà ni pé ìyàwó Mohbad, ǹjẹ́ ṣé inú yóò wá dùn bíi pé n tó yẹ kóun dá kóun fi tọ́jú ọmọ, ó ti di nǹkan tí àwọn pín fáwọn méjì, fún òun àti obìnrin kejì báyìí táwọn fi tọ́jú ọmọ?
Bínú ẹbí ṣe ń dùn wípé wọ́n ń gbọ́mọ wálé, ọmọ ń di púpọ̀.
Bẹ́ẹ̀ ni Inú ẹbí ó dùn nítorí pé ìyá àgágá ìyá ìyá wò pé ọmọ kan ló ń sọnù, ṣùgbọ́n ó bí Méjì àbí mẹ́ta sílẹ̀ tọ́lẹ̀ lọ ṣe DNA test tó jẹ́ ọmọ, inú yóò gán ọmọ dùn, yóò máa fi orúkọ ọmọ gan rántí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta.
Ó pè tí wọ́n méjì àbí mẹ́ta méjì wọlé. But ìbànújẹ́ ló jẹ́ fún ìyàwó.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rọ̀ Ọlọ́run lágbára o.
Ìbànújẹ́ ló jẹ́ fún ìyàwó tó wà nílé, ṣùgbọ́n ẹ mọ̀jà tanra wa, ìbànújẹ́ kó ló jẹ́ fún ètò gbọ́mọ wa.
Ah ah, ìfànújẹ́ fún yẹn.
Ìfà ló jẹ́ fóun.
Ìfàní.
Bọ̀ ìbànújẹ́ ló jẹ́ fún ìyàwó ilé nítorí pé òun nìkan kọ́ lòun mọ̀ dá dá pín mọ́, bẹ́ẹ̀ ni.
Ibi tí ẹ̀tọ́ yẹn Ibi tí mo tiẹ̀ ń lọ́nbẹ̀ náà ni pé ẹni pọ̀rọ̀ ilé ayé ìgbà, obìnrin ò lè gbà kán fẹ́yàwó lé òun, ṣùgbọ́n ó lè gbà kọ́mọ tiẹ̀ fẹ́yàwó mi.
Kó fẹ́yàwó mi.
Ṣé pọ́ìntì yẹn yé yín? Wọn lè gbà. Ẹ̀yin ìyá wa, ẹ má bínú, ẹ̀yin náà ẹ yọ pọ́ìntì nù nǹkan tí mo sọ yìí o.
Wọ́n lè gbà. káti ẹ̀ bínú ṣe bá ń tó tọrọ fún wọn ni.
Ẹ lè gbà kí dádì wa tọ́jọ́ kọ yín Kó fẹ́yàwó mi lè yẹ.
Kó fẹ́yàwó mi lẹ́yìn.
Ẹ sọ pé inú kẹ́ kó jáde tẹ máa kọ́ lọ́kọ ni. Ẹlòmíà sọ pé òun yà kọ́ sílẹ̀ ni, bó tọmọ yín bá fẹ́yàwó mi, ẹ ní kọ́ lọ́mọ. Wẹ́ Ọlọ́run ni yóò máa ṣèdájọ́ àfihàn pẹ̀ràn. Àwọn èèyàn ńlá làwọn ńlá làwọn ńlá làrí Mohbad. Kí ni nǹkan tẹ́ ní sọ̀npa ẹ̀? Torí alápọ̀ gan o, alápọ̀ gan táwọn èèyàn ń gbé jáde pé mo àwọn ńlá làrí Mohbad, àwọn ńlá làrí Mohbad.
Ẹ ṣeun, olóòtú. Nípa ọ̀rọ̀ àlá, lóòótọ́ wọ́n sọ pé àlá gọ̀, nígbà míì náà máa ń sọ pé àlá tún máa ń tọ̀yàn sọ́nà gbà mí.
Ọ̀pọ̀lọpọ̀ ni mo ti rí, ọ̀pọ̀lọpọ̀ náà ló ti bá mi sọ wípé àwọn ńlá lárí Mohbad, tó fi máa ń òjíṣẹ́ Ọlọ́run pé àwọn ńlá lárí Mohbad, even tó fi mú orin tó kọ, àwọn ò tiẹ̀ mọ̀ pé òun ló kọrin yẹn, pé nínú àlágà àwọn tó gbọ́ orin yẹn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹlòmíì
Aládùn là.
Aládùn ńlá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó láwọn ńlá láì ká má ṣe gbàgbé pé intan treat lọ́wọ́ tó ń já rìnrìn báyìí ní ikú Mohbad. Ẹlòmíì kan lè jókòó sínú ilé
Ntí gbogbo àgbáyé ń sọ nìyẹn.
kó mọ wo TV Tàbí lórí fóònù, kó mọ rántí pé àwọn ń kọrin Mohbad, ọmọ gidi jẹ lọmọ yìí o, ọmọ ẹ̀dẹ́ lókìkí o, ìgbà tó kó tó lókìkí ẹ̀ kó jẹ́ pé ìtọ́pọ̀lọpọ̀ tí wọ́n máa gbé sùn nìyẹn.
tàbó ń wò lórí fóònù ẹ̀. Pé bóyá ó ń rò lọ́wọ́ tó fi sùn.
Ká má ṣe gbàgbé pé téèyàn bá lówó lọ́wọ́ tàbí tó jẹ nìkan lówó, tó tún wọlé sùn tí ò lówó lọ́wọ́ tó fi sùn, ìrònú pé kò rówó sùn yẹn lójú oorun, yóò máa rí owó tí yóò máa ka owó lójú oorun. Ipò òun kó bẹ́ẹ̀lì owó dání gbọ̀ngbọ̀n tó bá jí sáyé, square one tó sùn lánàá náà ni ó jí sí, yóò máa ronú pé Àbí kí n padà lọ sùn so in tó ń ṣẹlẹ̀ nípa àwọn tó láwọn rí Mohbad nìyẹn, táwọn kan tiẹ̀ tún sọ pé ah, ọmọ ológo ni, pé ọmọ tó lọ ń lò ní làwọn fi ń rí lójú àlà.
àbí kò ń padà lọ sùn ni. Bí ẹgbẹ́ má wulẹ̀ sùn bẹ́ẹ̀ sùn ẹ̀ tó jí náà.
Ah, sẹ́pọ̀ ọmọ tẹ́sùn ń lò ní o. So ẹ̀yin àwọn tó ń rí lójú àlá torí pé ọ̀rọ̀ Mohbad tí wọ́n ń rò, pàápàá jùlọ àwọn tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ tí wọ́n ṣẹ̀ ń gbórin ẹ̀, torí tẹ́ máa ń gbọ́ orin tó kọ, téèyàn ń gbọ́ pé kó máa kọ irú "I'm sorry" tó ṣe fún bàbá ẹ̀, téèyàn bá gbọ́ orin yẹn, kò sí ni tó bá sùn Bẹ́ẹ̀ ni, tó bá sùn, wàhálà làgán pé bá ṣe bí mo bá bó ṣe dàgbà gan tó tún lọ school, wà á rí lójú àlá, torí tó ti kọ "Daddy, I'm sorry", ìpè bàbá òun kó o jọ, wọ́n lòun lọ poly, òun ò wọ class, òun wọnú ipò pásítọ̀ tó wọnú ayé.
Tó ti kọ "Daddy, I am sorry."
Ẹ ń bá gbórin yẹn gan lálẹ́ tó fi sùn, ó di dandan kẹ́ ẹ lálàá. Ẹ ní lálàá rí Naira ẹ o nìkan ẹ tún ẹ ra ẹ máa rí Naira Marley gan mọ́. So À ń lálàá rí Mohbad kì í ṣe pé ó jẹ́ extraordinary person pé àbí ẹ tó lọ ń lò àbí ẹ ti kìíní kan, torí pé ó jẹ́ topic of the moment ni.
Lójú àlá. Pé tí gbogbo èèyàn ń sọ lọ́wọ́ táìmù yẹn.
Tí gbogbo èèyàn ń sọ Náà ń sọ torí ọ̀rọ̀ Mohbad ní tí ò ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà pé kí artist kú, ká máa dìde one minute silence ní every occasion bí everywhere táwọn tó fi mú House of Assembly kẹ́dìde ní fún one minute silence, tó fi mú TV programs kí wọ́n máa sọ pé one minute silence.
House of Assembly ṣe bẹ́ẹ̀.
So ìyẹn ò ní pé ẹ tí Ọlọ́run lò àbí kíní kan, torí pé ògo ẹ̀ jáde nígbà tó wọnú sáré la ṣe máa ń ṣàdúrà pé ògo wa ò ní jáde nígbà tí ẹlẹ́yẹ̀ wa bá dé.
Àmì olórí àdúrà ni. Olórí àdúrà ni.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ah, ọ̀rọ̀ yìí ó dà pé tí màá ní sí, ó fẹ́ jọ bíi pé ẹni ó bá jẹ pọ̀nmọ́ sùn tó wá lálàá pé màálù lé òun lójú oorun.
pé màálù yìí Pé màálù
Ẹ mọ̀ pé ń tọ́ lawọ ló fẹ́ gbà wọ yẹn, ẹ̀ tó lálàá ẹ̀ tí pé pọ̀nmọ́ ló jẹ sùn.
Ẹ tó lálàá. Pọ̀nmọ́ ló jẹ sùn.
Ó wá lálàá lójú oorun pé màálù lé òun. Ṣé ẹ ti mọ̀ pé ń tọ́ lawọ?
Ẹ tó ní Diona ló ń lé yẹn pé màmá mi ló jẹ́ kí n ṣe tiẹ̀ gan.
Ah, àwọn èèyàn sọ̀rọ̀ nípa ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo. Wọ́n lẹ́rù ń bà wọ́n.
Òótọ́ ni, ó yẹ kẹ́rù bá wa, àwa gẹ́tà wà ń bì.
Wọ́n láwọn ọlọ́pàá lè má fẹ́ ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ti.
Ó yẹ kẹ́rù bá wa. N tó dẹ̀ fi mẹ́rù bà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé situation orílẹ̀-èdè Nàìjíríà ló mẹ́rù bà wọ́n.
But pẹ̀lú tọ́rọ̀ Mohbad wá dín kọ́.
Bọ̀ ibi tọ́rọ̀ ẹ mọ̀jà ti ìbẹ̀rẹ̀ mi tọ́rọ̀ dé, ẹja bẹ̀rẹ̀ mi tá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣebí àwọn ọlọ́pàá náà lọ wú òkú? Kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nísìn lẹ́sọ̀ pé dandan kan lọ ẹ pé kan lọ wókù Mohbad o. Àwọn agbófinró ló decide pé ẹ mọ̀jà ti ẹ̀rọ àwọn agbófinró, àwọn ìjọba ló decide pé báriwo ṣe ń lọ.
Wọ́n rí pé bí ariwo ṣe ń lọ lórí social media yìí.
Ìjọba lè decide kan sọ fún yín pé, well, a máa gbọ́rọ̀ lọ sí court ká máa tó pa Mohbad.
Pé but, wọ́n á ní wọ́n á ní bọ̀tẹ́ fòkú ẹ̀ sílẹ̀ bí tó wà.
Ọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ ẹnu lọ́ọ̀yà wọn á rẹ̀ gbọ́. Nígbà tó bá dẹ̀ yà, wọ́n á ní Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká lọ kó àwọn tẹ suspect.
Àwọn tẹ suspect.
Ká dẹ̀ lọ sílé ẹjọ́.
Àdé ọ̀nà òde tó bá láwọn kan nípa òun kálukú máa bẹ̀rẹ̀ láìfẹ̀, ṣùgbọ́n wọ́n lọ wókù ẹ̀ jáde. Tó wá fi mú ìjọba lọ wókù ẹ̀ jáde, ẹ jẹ́ ká kan sára sí wọn, ká dẹ̀ gbà pé ìdájọ́ òdodo ló máa jáde.
Ká gbà bẹ́ẹ̀.
Ipe ìdájọ́ òdodo ló máa jáde. Mo ṣe ni pé ká má mú A ká má papọ̀ mọ́ B, ká fi A sílẹ̀ sí A, ká fi B sí B, ká fi politics lẹ̀ sí politics, ká fi entertainment lẹ̀ sí entertainment, ká má da entertainment pọ̀ mọ́ politics, kò bára wọn mu. Bọ́tá bá ti ń di tá a ti da rice pọ̀ mẹ́wàá, a ní rójú tu ẹ̀ ṣá o.
A ní ríṣà.
Tá a bá ti ń da entertainment pọ̀ mọ́ politics, a máa end ẹ̀ pọ̀ pé wọ́n ń bólóṣèlú ṣiṣẹ́ ni. At the end of the day, tí result bá jáde pé àwọn tá a tọ́ka sí, mi ò sọ pé àwọn kọ́ omi òde láwọn ní o.
Pé tí result bá jáde
Ṣùgbọ́n tí result bá jáde pé àwọn tá a tọ́ka sí, Àwọn kọ́ ló pa o.
Àwọn èèyàn ní sáà ti sọ fún yín.
Depression ló pa o. Wọ́n á ní àṣà àti sọ fún yín, wọ́n ń bó lóṣèlú ṣiṣẹ́ ni, nítorí pé n tá a ti plant sínú, tá a ti gbìn sínú ọpọlọ wa ni Wípé àwọn olóṣèlú náà ń bá lọ, wípé àwọn olóṣèlú ni wọ́n ní kán dájọ́ báyìí.
Tá a ti gbé sórí.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn agbófinró wọn ṣiṣẹ́ wọn ni. Lẹ́ẹ̀kan sí níléeṣẹ́ QH Radio, adẹ̀ kí àwọn agbófinró Nàìjíríà pé wọ́n kú iṣẹ́.
Àpò agbófinró ń tọ́ alẹ́ nìkan sọ fún mi níjọ́ kan, ó ní kí ló dé tá a fi lè mọ kí àwọn ọlọ́pàá Nàìjíríà? Ah, mo ní tá a fi lè mọ kí, mo ní iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad ni. Ó ní iṣẹ́ wo náà ń ṣe? Wọ́n ṣiṣẹ́ kankan. Mo ní gbogbo èèyàn gbọ́dọ̀ ya ignorant bíi tiyín o. Tí àsìkò bá tó láti sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ tó tọ́, á sọ bẹ́ẹ̀ fún wọn. Mo ní bọ̀ for now, ńgbà tí wọ́n ti ṣe kankan tá a fi máa sọ̀rọ̀ wọn.
Tọ́lọ́pọ̀ bá ṣiṣẹ́, wọ́n ní invite Sam Larry, wọ́n ní mú.
Àbí mo ní sìn Mo ní ẹ jẹ́ ká máa yìn wọ́n kán túbọ̀ lè bá a ṣe dáadáa ju bọ́n ṣe ń ṣe lọ.
Wọ́n ní invite nurse. Torí wọ́n ní yìnyín kẹ́ni ṣe mí.
Ẹni lè ṣe mí. Èèyàn tó ti lọ wókù, wọ́n lè ti ṣe test autopsy.
Mi ò tiẹ̀ rí lórí online pé kẹ́nìkan tiẹ̀ kí àwọn ọlọ́pàá Nàìjíríà kí wọ́n kú iṣẹ́.
Wọ́n kàn sọ pé wọ́n ní ṣiṣẹ́.
À ń bọ̀ bá dùn pé wọ́n ṣiṣẹ́.
Láti sọ pé ẹ jẹ́ ká jọ̀ torí Ọlọ́run, ẹ jẹ́ àfarabalẹ̀. Ká dẹ̀ gbàgbọ́ pé iṣẹ́ yẹn ó máa di ṣíṣe. Ká dẹ̀ gbàgbọ́ wípé àwọn ọlọ́pàá wọn ní disappoint.
Wọ́n tiẹ̀ ní disappoint wa, torí pé àwọn náà nífẹ̀ẹ́, àwọn náà ti mọ̀ pé ọ̀rọ̀ tó ń jà rìnrìn kì í ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan, kì í ṣe ní state kan lórílẹ̀-èdè Nàìjíríà tó ti ṣẹlẹ̀, gbogbo àgbáyé. Nítorí ọ̀dẹ̀ tó wà lórí social media, kì í ṣe Nàìjíríà nìkan mọ́, gbogbo àgbáyé ni. Nítorí tẹ̀ tí ni pé wọ́n march tán, ṣe march on ní UK, tán ṣe US, tán ṣe Ghana, tán ṣe everywhere.
Ní gbogbo àgbáyé.
So àwọn ọlọ́pàá Nàìjíríà náà, wọn ò ní fẹ́ dójú tìyàn. Ọ̀rọ̀ tó tẹ̀ ti di house tó fi sọ pé kí house máa monitor investigation tó ń lọ lọ́wọ́ nípa ikú Mohbad. Ó yẹ ká mọ̀ pé Yes.
House of Assembly. Ọ̀rọ̀ yẹn ti kú òṣèré.
Ó yẹ ká mọ̀ pé tí àwọn ọlọ́pàá gan bá gbàbọ̀dè, gbogbo àwọn tó wà ní house ò lè gbàbọ̀dè. So tó bá fi mú House of Assembly sọ wípé ká máa monitor investigation nípa ikú Mohbad.
Ibi tó bá parí sí pé fẹ́ mọ̀.
Èyí tí ò ṣẹlẹ̀ rí, Ibi tó wá yẹn sí àwọn fẹ́ mọ̀. So ibẹ̀ ló ti yẹ ká fi fọkàn balẹ̀ pé àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ní dójú tì wá.
Ẹ̀yin tẹ́ yóò lólùfẹ́ wa, ẹ jẹ́ àfarabalẹ̀, ká dẹ̀ máa tún type wípé justice for Mohbad. Á dẹ̀ mọ̀ pé justice yẹn náà, òun náà ló máa padà jáde. Ọ̀rọ̀ Portable ńkọ́? Portable ṣe é pé bí kankan bá ta báyìí, èmi kà Áfíríkà, Èmi kà Áfíríkà, bẹ́ẹ̀ ṣe ẹ̀ lè pogo, bẹ́ẹ̀ ṣe pamọ́lẹ̀ kíní kan.
Ariwo ni o.
Ṣé ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tí Portable máa sọ ṣá?
Well, àwọn Yorùbá máa ń sọ pé nínú ọ̀rọ̀ àṣírí àmọ́rò tó mú jáde ń bẹ̀. Nínú ọ̀rọ̀ Portable náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pàápàá jùlọ nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ yìí, bò èmi rí nǹkan kan dìmú nínú ọ̀rọ̀ ẹ̀ pé wọ́n ní tí iná bá ń jó nínú aṣọ, tí èèyàn bá pariwo síta ń gbà mí, a máa rẹ̀ nìrànyàn lọ́wọ́ tí ó bá yẹn pa iná aṣọ yẹn.
Téèyàn bá tètè pariwo jáde.
Nínú ọ̀rọ̀ Portable, ó dẹ̀ pé òun sọ débi pé Mohbad ò pariwo jáde tó.
Ó kàn fi sínú music.
Ó kàn fi sínú music ni. Igbe ká ló pariwo. Àwọn iṣẹ́ mi pé tẹ́lẹ̀mí máa ń gbọ́ orin, wọ́n máa wí pé nínú tó máa tẹ̀ gbọ́, tó gbọ́ lyrics orin yẹn, wọ́n á wí pé inspiration tó nígbà yẹn ló fi kọrin.
Ìlú ibẹ̀ nìkan ni.
Ṣe é pé ní ayé àwọn bàbá ń gbà yẹn, orin táwọn máa ń kọ, I believe pé situation nígbà yẹn làwọn fi kọrin. Borí táwọn ọmọ sí ń kọ, àwa ti believe pé inspiration ni, láì mọ̀ pé tó ń bá iná tó ń jó ní yẹn gbà yẹn kò lè sọ direct.
Kíní yẹn dẹ̀ jó, bóyá kò dẹ̀ lè sọ direct.
Ó wí pé kóun fi ṣe orin jáde. So nǹkan tí Portable tóun pariwo sọ ni pé ẹ lè pa òun bẹ́ẹ̀ ṣe pa Mohbad. Kárí Mohbad náà pariwo jáde lóòótọ́, táwọn àfẹ́ pa Portable gan tó fẹ́ attack ẹ̀, irú ariwo tó pa jáde tó ń pariwo bẹ́ẹ̀ tí nǹkan dààmú lójú títì, even àwọn tó bá fẹ́ pa gan, wọ́n á kọ́kọ́ relax pé ẹja fi eléyìí lẹ̀ o, eléyìí ó kò bá wa o. So kánú ariwo ẹni Mohbad náà ti pa jáde ni mo lè sọ nínú ètò tá a ṣe lánàá wípé káníyà Mohbad ká ló ti pariwo irú ariwo tó ń pa ní ìsìn, káníyà Mohbad ti pa jáde tẹ́lẹ̀ ni, ó ṣeé ṣe kí Mohbad kó mọ̀ jọ́lọ́ lónìí.
Ó sì ń pariwo. Nǹkan bàbá ti bàjẹ́ báyìí.
Torí wá sí Mohbad ń sọ nígbà yẹn pé wọ́n ní kí n má sọ̀rọ̀ ní o, wọ́n ní kí n má sọ̀rọ̀, kí wọ́n lóde tẹ́ wá ń sọ̀rọ̀ ní ìsìn? Ebi yẹ kẹ́ ẹ dákẹ́ mọ́rí náà ni, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yẹn
Ìgbà tí iná ọmọ wa jó yín, iná ọmọ jó yín lẹ wá ń sọ̀rọ̀. Bọ̀ká náà ti sọ̀rọ̀ ńgbà yẹn ni, ó ṣeé ṣe kárí aláàánú kan tí ó sọ pé kó ń fly Mohbad kó ní Nàìjíríà, kẹtì ọkọ lọ gbé pamọ́ síbi kan, bóyá Amẹ́ríkà, kó tiẹ̀ lọ jókòó síbẹ̀ fún bíi 6 months tàbí one year.
Àwọn ará UK fọ̀rọ̀ kan ránṣẹ́, wọ́n nígbà tí Mohbad wá play ní UK, wọ́n ní tó bá ti mọ̀ ní kó ti tẹ̀pa síbẹ̀, wọ́n ní tó bá ti mọ̀ ní kó ti report fáwọn ọlọ́pàá UK.
Ta ló wá mọ̀ ìgbà tó lọ́jọ́ òde bò ní ò mọ̀?
Ṣe rí etí a mọ̀ òun ni pé eléyìí tí ò bá yẹ wá, ó yọ lọ.
Bí ọ̀rọ̀ tá a máa sọ, ó lè má yé wa lóòótọ́, bọ̀ tó yé Ọlọ́run, but síbẹ̀síbẹ̀ ikú Mohbad yẹn dùn yẹn. A sì kí gbogbo ẹ̀yẹ pẹ́ ṣe gan, ẹ kú àdúrótì, because jákèjádò gbogbo àgbáláyé láti mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ Mohbad. Bó tiẹ̀ jẹ́ pé orúkọ tó ní kó tó kú kò ju bíi 10%, eléyìí tó wá ní orúkọ yẹn wá lọ sí 100, àmọ́ irú oore yẹn kọ́ ló má ṣe fẹ́ ní kankan wa mọ́.
Ànígbà tó tiẹ̀ kú tán, irú stream tó ní lọ online, wọ́n ní pé ká nígbà tó wà ká ló wà láyé ni, ipe ó máa contend for Grammy Award, á dẹ̀ win, ipe views tó ní for now ó ju views tí Wizkid ní lọ, tí Burna Boy ní lọ for now.
Àwọn èèyàn dẹ̀rẹ̀ wọn kì í celebrate èèyàn nígbà tí èèyàn bá wà láyé.
Wọ́n dẹ̀ celebrate nígbà tó wà láyé.
Ọlọ́mọdé kíkà tí ò dán ṣẹlẹ̀ sórí wa yẹn, ìgbà ilé máa gbọ́ pé ah, bọ̀bọ̀ tó wà Ghana yẹn ẹ o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń wà pa, tẹ́ ẹ wà láàyè, Ẹlẹ́mìí kan yìí mú ni pé kí ló tiẹ̀ sọ gan sáà.
Kò sẹ́ni tí ó rí yẹn. Lóòótọ́ ni ìṣùgbọ́n tí Mohbad tiẹ̀ dá yàtọ̀, ó dá yàtọ̀ nítorí pé mi ò rò bó ti ṣẹlẹ̀ báyìí rí pé artist Nàìjíríà kú báyìí.
Kò tí sí tó wá lọ worldwide.
Ó wà lọ Worldwide tó tí
Dàgbàdà green, ìgbàdà green kú inú Nàìjíríà wà láti jọ mọ́.
Nàìjíríà náà àti gbàgbé ẹ̀, ṣùgbọ́n eléyìí ó lọ wípé Gbogbo strong station.
Gbogbo àgbáyé ni o. Ìyẹn ni Ìyẹn ni èmi gangan fi ń rí i pé ó dàbí pé àwọn kan lọ́wọ́ nínú ikú ẹ̀, But ẹni tó lọ́wọ́ ń bẹ̀ nìkan làwa ò lè sọ.
Nínú ikú ẹ̀. Làwọn ò mọ̀, tọ́lọ̀ nìkan máa ṣe. Ìgbà tó kú tọ́lọ́ di pé tá a bá jókòó, tá a bá ń gbọ́ àwọn orin tó kọ ẹ, àwọn orin tó kọ ẹ, wọ́n á ní mí Bẹ́ẹ̀ pé ó ti ń give message pé Òun fẹ́ kú.
Ó wá ní mí nì. N fẹ́ kú. N fẹ́ kú. Ibìkan tó ti sọ pé ayé ti sú òun o. Tó ti sọ pé ìgbà tó ń bá kú tán làwọn yóò máa sọ̀rọ̀ òun.
Tó ń bá kú tán, bẹ́ẹ̀ ni wọ́n máa sọ.
Ó ní gbogbo ẹ̀yin fans òun, ẹ má sunkún púpọ̀.
Ẹ má sunkún ikú òun. Àwa ìgbà tẹ́tẹ́ máa gbórin ẹ bẹ́ẹ̀ pé ṣé àwọn kan ti dájọ́ kú fún ni tẹ́ni kó mọ́ sọ̀rọ̀ ni?
Ó dàbí tàbí in fact, ọ̀rọ̀ yẹn wá fẹ́ dàbí ìgbà tí pé bóyá wọ́n lè sọ pé a fún ẹ láṣẹ o, o lè máa fi kọrin.
Àbí ẹ̀mí náà ló sọ fún ni ká sọ ni? Ó lè máa fi kọrin.
Wọ́n ti mọ̀ pé ọkàn àwọn èèyàn ò ní sí níbi orin, ṣùgbọ́n ìjọ́ tó bá fẹnu sọ síta fáwọn èèyàn.
Borí tó wá ṣe náà, olóòtú, gbogbo tó ṣe náà jáde, orin yóò jáde tó bẹ́ẹ̀ pé káwọn èèyàn máa gbọ́. Ó kú tán náà ni.
Another thing nìyẹn.
Ó kú tán ni àwọn ẹ̀ṣẹ̀ ń gbọ́ pé ẹgbẹ́ orin tó kọ yìí, ó dẹ̀ ní mí ni o. Orin tó kọ yìí dẹ̀ bá incident tó ṣẹlẹ̀ sí mu o. Orin bẹ́ẹ̀ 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 lọ, àti tó ti kọ sẹ́yìn àti tó kọ nísìn.
Màmá kan sọ̀rọ̀ kan jọ kan, ó ní ah, kí ló dùn tó kọjá pé wọ́n ti pe ọmọ yìí pé kí ló dé tó ń kọrin ikú, kí ló dé tó fi jẹ́ pé orin ikú ló máa ń kọ?
A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ torí tá a bá wo ti nígbà tí bàbá wa olóògbé Síkírù Àyìndé Barrister wà láyé, àwọn náà máa ń kọ, olóògbé náà máa ń kọrin kú.
Wọn dẹkun time yẹn.
Wọ́n dẹ̀ kú time yẹn.
Bí ikú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe o.
Lágbára tó, Orin yẹn ti pẹ́ tó yẹ pé bàbá tó pẹ́ nílé ayé, so àlè sọ pé tó bí a tó rin orin kú tó kọ, Ọlọ́run nìkan ló mọ ní tó pa Mohbad. Lágbára Ọlọ́run, àwọn tó ṣekú pa Mohbad tó wá jẹ́ èèyàn tí ó jáde látara obìnrin ni, lágbára Ọlọ́run, Ọlọ́run bá tún wọn láṣẹ.
Àmín, àmín. Olórí àdúrà nìyẹn tó ẹ jẹ́ àdágbére fáwọn ẹ̀ka máa lọ.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ pátápátá. Ẹ ẹ tẹ́ ẹ máa ń sọ náà ni pé tẹ́ bá ti ń bá wo YouTube channel wa, ẹ máa bá wa share. Bí olóòtú ṣe máa ń sọ náà ni, ẹ máa bá comment "Justice for Mohbad, justice for Mohbad", torí gbogbo àdán la fẹ́ mọ ihun tó ṣẹlẹ̀ sí Mohbad, ihun tó pa Mohbad àti result Mohbad. Ẹ máa bá type "Justice for Mohbad" kí gbogbo yẹn máa rí.
Justice for Mohbad.
Ẹ á tún máa wá, ẹ̀yin náà la máa bá alágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa.
Àmín.
Ẹ orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Á tún pàdé tó bá di ní abala ìròyìn wa eléyìí tó ṣe kù. Ẹ ṣé gan ni nítorí pé ẹ̀ ń tẹ̀lé wa, torí pé ẹ̀ ń tẹ̀lé wa náà làwa náà fi ń sọ fún yín pé àtúbọ̀ tó máa ṣe míì sí. Ẹ ṣeun. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.